Aláròye máa wí o.
Sunday yìí yóò pẹ́ lẹ́wọ̀n dáadáa, ọmọ ọdún 2 ló fipá ṣe kínní fún ladọ-èkìtì. Adájọ́ kóòtù májísrèétì kan tó fìkàlẹ̀ sílùú Adó-Èkìtì ti ní kí wọ́n lọ́ọ́ fi ọkùnrin ẹni ọdún 18 kan, Solomon Sunday, pamọ́ sínú ọgbà ẹ̀wọ̀n lẹ́yìn tó fipá bá ọmọ alábàágbépọ̀ rẹ̀ kan tí kò tí ì ju ọmọ ọdún 2 péré lọ lò pọ̀. Ọlọ́pàá agbèfọ́ba Ọlásùnkànmí Bánkọ́lé sọ ọ́ nínú àlàyé tó ṣe lásìkò tí olùjẹ́jọ́ náà ń fara hàn ní kóòtù lọ́jọ́ Etí Fúrádìe ọjọ́ 29 oṣù kẹjọ ọdún yìí ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé nílùú Adó-Èkìtì tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Èkìtì lọ́jọ́ 24 oṣù kẹjọ ọdún tá a wà yìí. Kété tí olùjẹ́jọ́ yìí ti rí àrídájú wípé ìyá ọmọdébìnrin náà kò sí nílé ló pe òun àti ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n jọ kù nílé láti lọ́ọ́ bá òun ra nǹkan wá. Bí wọ́n sì ti padà dé láti ibi tí wọ́n rán wọn lọ ní Sunday dá ọmọdébìnrin ẹni ọdún 2 yìí dúró sínú yàrá tó sì ti ẹ̀gbọ́n rẹ̀ jáde, ó ní kó máa bá tirẹ̀ lọ. Láàrin àsìkò yìí ló dá ọmọ ọlọ́mọ dùbúlẹ̀ tó sì fipá ṣe kinní fún un kárakára kí ìyá rẹ̀ tó padà dé láti ibi tó lọ. Báńkọ́lé ní ohun tí òun fẹ́ kí adájọ́ fi àṣẹ sí ni kí olùjẹ́jọ́ náà lọ́ọ́ máa ṣe ayé rẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n nítorí gbogbo ọ̀nà ní ẹ̀sùn tí wọ́n fi kàn án fi tako abala 31 nínú ìwé òfin ìpínlẹ̀ Èkìtì èyí tó ń dáàbò bo ẹ̀tọ́ àwọn ọmọdé. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ Adéfúnkẹ́ Anoma gba ẹ̀bẹ̀ agbèfọ́ba wọlé pẹ̀lú bó ṣe ní kí wọ́n lọ́ọ́ sọ olùjẹ́jọ́ pamọ́ sínú ọgbà ẹ̀wọ̀n tó wà ladọ-èkìtì níbi tí yóò ti máa gbatẹ́gùn títí di ọjọ́ 14 oṣù kẹwàá ọdún 2025, nígbà tí ìrètí wà wípé ìmọ̀ràn yóò ti wá láti ọ́fíìsì àjọ tó ń gba adájọ́ nímọ̀ràn.